Ọlọ́run ọba tó dára sí di àsìkò ìbá tó ní wá tó lẹ̀mí àtúnú ìgbóntà ni a tún wà pẹ̀lú ìṣúná àlàyé Prophet Michael Ọlọ́runbẹ tìjọ Lord God Liveth tó wà ní Akọ́dé nípínlẹ̀ Èkó. Wòlíì, ká tó wọnú ìtẹ̀, bá súre fáwọn ojú tó ń wà.
Lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run ni mo gbàdúrà fún gbogbo èèyàn tó ń wò mí níbikíbi ní àgbáyé. Lóríà Zariba Maleruka Ṣèdèbò Matuda Apoli Sirada Ili. Ọ̀rọ̀ náà débi tí òkun wà níwájú, ogun wà lẹ́yìn, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run wà nínú ìdààmú. Báwo la ó ṣe ṣe ṣá máa ṣègbè ságijù ni? Ọlọ́run nawọ́ agbára, ó ní mútìfòyìlìà, ọ̀nà náà sì là níbi tí kò sí ọ̀nà rí. Lónìí, lórúkọ Jésù, gbogbo ìwọ tó ń wò mí níbikíbi lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ọ̀rọ̀ jáde, àṣẹ ti tẹ̀lé o. Níbi tó dé tí kò sọ́nà mọ́, ọ̀nà là bẹ́ẹ̀ fún ẹ. Gbogbo ogun tó wá lé ẹ débẹ̀ yẹn, lórúkọ Jésù, kò tún ní padà gbérí mọ́, nítorí pé ogun yẹn ti ṣẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí fún yín bẹ́ẹ̀ tí ń wò mí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ní fídíò àkọ́kọ́ tá a kọ́ sọ nípa kí ló lè mú ìran wá sí ìmúṣẹ. Lásìkò àwọn èèyàn bóyá ìdí àwọn àlá kan wà pé tí bá lá òfin, ó ń fi ìmúṣẹ ìran eré hàn. Fún àpẹẹrẹ, ẹja wo lè sà tí ẹ bá lálàá pé òun fi ọwọ́ lásán òun fi ń kó ẹja, ǹjẹ́ ó wà lára àlá ìmúṣẹ àti
Ìmúṣẹ àlá ní bàbá. Tí wọn bá lálàá, àgàgà tó bá mú ẹja, tí wọn bá mú ẹja lórí, tó bá mú ẹja nírù láti inú omi, ó já sí pé ó máa rí ìjákulẹ̀ lórí nǹkan tó ń lé. Ó já tó bá yẹ pé ó mú ẹja, ṣùgbọ́n tó yẹ pé rù ló ti fà á, nǹkan yẹn á ṣẹ, ṣùgbọ́n á jábọ́. Ṣùgbọ́n tó bá mú ẹja lórí, dà sí pé tó bá mú ẹja nírù, ó já sí pé aláàánú, destiny helper ẹ kan, ó máa bọ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá mú ẹja lórí, tó mú nínú odò, tó mú ẹja láti orí, ó já sí pé, àbí tó mú láti inú àgbọ̀n tó yẹ pé orí ẹ̀ ló ti mú, ó já sí pé destiny helper kan máa dìde fún ẹ ní moment yẹn, nínú ọdún yẹn, nínú oṣù yẹn, lọ́sẹ̀ yẹn, láìpẹ́ ó máa rí destiny helper kan. Wàá máa wá kíyèsára àwọn tó ń wá síwájú ẹ. Àwọn tó ń wá síwájú ẹ yẹn, ò ní fojú wò pé ọmọ kékeré ni àbá gbàlagbà. Destiny helper kan òun ni. Tọkùnrin bá láàlá yẹn, obìnrin ló máa jẹ́ destiny helper ẹ̀. Tóbìnrin bá láàlá yẹn, ọkùnrin ló máa jẹ́ destiny helper ẹ̀. Ní gbogbo ọjọ́ tí ènìyàn bá ti lálàá ipò òǹfọ̀ mẹ́ja, òun dẹ̀ mú lórí, tó bá jọkùnrin, destiny helper ẹ̀ máa jóbìnrin. Tó bá jóbìnrin, destiny helper ẹ̀ máa jọkùnrin. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ká wo ilé sà, ní ìbá lálàá pé èèyàn lu plantain ńlá sí ara.
Ẹ̀yin náà ẹ̀ ń gbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà form lójú àlá pé nǹkan rí ńláńláńlá. Tọ́gẹ̀dẹ̀ yẹn ò bá tí ì pọ́n, wọ́n fi sọ fẹ́ nìyẹn pé ó máa ní sùúrù o, nǹkan rí ńlá wà wájú ẹ̀ o, that he have a good vision, a big good vision ó wà níwájú ẹ̀, kó ṣe kó ṣiṣẹ́ lé lórí náà. Tètè ń sọ fún yẹn, bóyá àwẹ̀, bóyá àdúrà, bí pé kó pe wòlíì ẹ̀ tàbá àfa ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé náírà àkàsà élì, tó bá jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n òun ló fojú rí lójú àlá, ó já sí pé ohun rẹ̀ ńlá kan ti dé bá lásìkò yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Tí ẹ bá fọwọ́ kan àgbọn ńkọ́?
Àgbọn mí pé ọ̀nà àrà, àgbọn mí pé ọ̀nà àrà. Bàbá, kò sí jọ́tọ́ lọ́run tí mo gbàdúrà kan tí mo wá rí òpin ẹ̀, tí mo rí pé àlá mo rí àgbọn. Tó bá ní rí kan, ó nítumọ̀. Tó bá rí méjì, mẹ́ta, ó nítumọ̀. Ṣùgbọ́n tó bá rí mẹ́ta, àbí tó pé jíjà ó já àgbọn láti orí òkè now, wàá rí ìpọ́njú àbí ìdààmú kan wẹ́rẹ́wẹ́ tó dẹ̀ máa gbé e lọ sí ìdààmú yẹn máa gbé e rìn lọ sínú ògo, ó máa gbé e rìn lọ sínú ìlọsíwájú. Ẹ̀rí òun náà fi ń yí ẹ. Àgbọn jẹ́ àgbọn ní gbogbo ọ̀nà làgbọ́n ti jẹ́ ìyanu. Rírí àgbọn lójú àlá, ìbùkún ni, ìgbéga ni. Tó lówó bá rí a, ó máa di olówó gan lásìkò náà. Tí mẹ̀kúnnù bá rí, tó bá jó tòṣì lórí, ó ti kúrò nípò tòṣì ẹ̀, ó ti di ọlọ́rọ̀ nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Tí ẹ bá fún ẹṣin lómi ńkọ́?
Téèyàn bá ń fún ẹṣin lómi tàbí tó ń pa kókó fún, ó já sí pé ó fẹ́ rìnrìn àjò. Ó já bí pé ìrìn àjò kan wà níwájú ẹ̀ tó jẹ́ kó rìn. Tó bá gbàdúrà dáadáa lásìkò yẹn, ìrìn àjò tó jẹ́ kó rìn yẹn, ó máa bọ́ sí rere. Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Ẹ ká tún wò báyìí, tí ẹ bá wò pé òun wọ bàtà?
Tó bá jẹ́ pé ọkùnrin ló wọ bàtà sà, ó máa fẹ́ ìyàwó. Tọkùnrin bá wọ bàtà lójú àlá, Ó níyàwó tẹ́lẹ̀, kò níyàwó, ó máa fẹ́ ìyàwó. Bí ìgbà tán já flower ni. Tóbìnrin bá lálàá pé òun wọ bàtà, ó máa bá aláàánú ńlá kan pàdé tó bá ti wà nílé ọkọ tó jọ́kùnrin. Dàsí pé kò gbọ́dọ̀ sọ pé torí pé òun wà nílé ọkọ kó fa aláàánú yẹn sílẹ̀. Destiny helper kan máa jọ́kùnrin. Nakua kakeribu haili. Tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé kò kíyèsára, ẹni tó máa pàdé yẹn tí ó bá ṣọ́ra, bóyá ni kò ní fẹ́ fi lé ọkọ ẹ̀ lẹ̀. So kó ya kíyèsára kó má bàa rí bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹni bá wá gun igi lójú àlá ńkọ́?
Ẹni tó bá gungi lójú àlá, ìgbéga kan ń bọ̀ wá bá. Ó tún depends lórí igi tó bá gun. Tó bá gungi ẹlẹ́gùn, dàsí pé ó ń lọ sórí òkè ìṣòro kan, kó máa gbàdúrà kóun lè ṣe àṣeyọrí. Ṣùgbọ́n tó bá gungi tó jẹ́ pé igi ọsàn, igi tó ní èso kan lórí ló gùn, dàsí pé ìgbéga ńlá kan bọ̀, wọ́n máa gbé kúrò ní post tó wà, wọ́n máa gbé lọ sí post tó dára. Kò jù bẹ́ẹ̀ lọ sà. Nítorí náà, tíyàn bá lálàárú ẹ̀, kó nítọ̀hún kó gbàdúrà dáadáa kílẹ̀ bá lè wá sí ìmúṣẹ.
Ẹni bá wá fi ògùn gba nǹkan lọ́wọ́ yẹn lójú àlá ńkọ́?
Tó bá fi
Ògùn gba nǹkan lọ́wọ́ yẹn lójú àlá.
Bíi ti báwo sà?
Bí wọ́n fi ògùn, bóyá ẹni lálàá pé wọ́n gba nǹkan kan lọ́wọ́ òun, ẹni tó gbà yẹn, bóyá bí àfọ̀ṣẹ.
Ah, kódà wọ́n gba ògo lọ lọ́wọ́ ẹ̀ ni, wọ́n gba ìran kúrò lọ́wọ́ ẹ̀ ni. Ìran rere tó nítọ̀hún rí, òun náà ti bàjẹ́ yẹn. Wọ́n ba ìran ayé rẹ̀ jẹ́. Wọ́n sọ pé ọ̀rọ̀ ẹ̀ ò lè nítumọ̀. Nǹkan tó fi ń yé nìyẹn. So tó nítọ̀hún ó bá gbàdúrà, tó bá nóhun ìní, kó má ta gbogbo ẹ̀, àfàìmọ̀ kó má ta gbogbo ẹ̀, kó má ta jẹun. Torí náà kó kíyèsára, kó ṣe tó dáa. Wọ́n fẹ́ ba ìran ẹ̀ jẹ́ ni.
Ẹni tó wọ́n ọmọ tó wá ń gbọ́mọ pọ̀ lójú àlá ńkọ́?
Ẹni tó wọ́n mọ tó bá gbọ́n, wọ́n fi ń yé pé ọkọ ọ̀run yọ lẹ́nu. Tí wọ́n bá ń wá ọmọ tó ń gbọ́mọ pọ̀n lójú àlá, ọkọ ọ̀run yọ lẹ́nu ni o. Kó ya gbàdúrà kó lè bí tèsáyé yìí. If not, ó kàn máa lóyún, á máa ṣẹ́ ni, tàbí kó máa ṣe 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 ṣe, kó má lóyún rárá. Wọ́n máa sọ pé ẹ̀dá ń yọ lẹ́nu, àbágbára kankan tó jẹ́ pé ó máa ń dí ọmọ lọ́wọ́ ń yọ lẹ́nu. Kí ronú tó ń ya gbàdúrà kó ba lè ṣàṣeyọrí.
Ẹni bá fọwọ́ kan ìgbín ńkọ́, ìgbín?
Ìgbín ò ṣe nǹkan tó dáa sà. Bẹ́ẹ̀ ni, ó depend. Tó bá yẹ pọ́n fi ṣe nǹkan fún oúnjẹ, ọ̀tọ̀ ni, dàsí pé ó máa wà òkè. Ṣùgbọ́n tó bá dà pé ó fọwọ́ ṣa ìgbín lójú àlá, gbogbo nǹkan ẹ̀ ló máa slow lásìkò ìgbà náà. Gbogbo nǹkan tó ń lọ déédéé ò ní lọ déédéé mọ́, àfi kó yá gbàdúrà.
Ẹni bá wá ń ka owó lójú àlá ńkọ́?
Ó depends. Ẹlòmíì tó bá ṣí wardrobe tó rówó, dàsí pé ibi tó tọ́jú ẹ̀tọ́ ẹ̀ sí, wọ́n máa kó ẹ̀tọ́ ẹ̀ lé lọ́wọ́. Àwọn àgbàlagbà ni kó lọ ṣe lóore, kó dẹ̀ gbàdúrà kán lè kó ẹ̀tọ́ ẹ̀ lé lọ́wọ́, tàbí kó pe wòlíì ẹ̀ fún àdúrà. Ṣùgbọ́n tó bá yẹ pé ó ń ka owó, tówó yẹn pọ̀ tó ń kà lójú àlá, tí ó bá ṣọ́ra, á rí pọ̀njú lójú ayé, kó nítọ̀hún gbàdúrà. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n kàn fún ní owó kékeré, èèyàn fún ní owó kékeré, bí wọ́n fún ní bíi 1,000 àbí bíi 2,000, ẹnìkan máa ta lọ́rẹ náà sọ fún un, tàbí kán fún ní bíi 200, ẹnìkan máa ta lọ́rẹ lásìkò ìgbà náà, ó máa rí ìfàjẹ, òun náà sọ fún un.
Ẹni bá wá aṣọ funfun lójú àlá tó fi ń gbàdúrà?
Tí wọ́n bá ń wọṣọ funfun lójú àlá tó fi ń gbàdúrà, ó fẹ́ gba agbára ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run ni. Wọ́n ń gbé lọ sí realm míì tó tún ní agbára ju ipò tó wà lọ. Ó jẹ́ pásítọ̀, kò jẹ́ pásítọ̀, wọ́n ń gbé lọ sí another realm tó máa fi ní agbára sí. Ó di ẹni ọ̀wọ́ Ọlọ́run yẹn.
Káfílẹ̀ ìkásẹ̀lẹ̀, ẹni bá wá ń sunkún lójú oorun tó sunkún?
Bíbélì náà sọ pé ẹni tó ń sunkún, tó ń gbin ọ̀gbìn lọ, ó ní máa fayọ̀ ká. Ó possible kí wọ́n máa sunkún lójú àlá. Tó bá sunkún jáyé lórí nǹkan tó sunkún yẹn, ó depend lórí ohun tó sunkún. Lásìkò gbà yẹn, ẹkún ẹ̀ dópin nìyẹn, ó máa rẹ́rìn lórí nǹkan kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àlá tó burúkú ló lá tó fi sunkún, kó yá gbàdúrà dáadáa, kó má bàa jẹ́ pé nǹkan jàǹbá kan kó má bàa ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ sà. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo yín ẹ̀ ní sunkún. Gbogbo ẹni tó ń sunkún, ọ̀run á dáwọ́ ẹ̀kọ́ nínú ayé ẹ̀, á dẹ̀ pa ẹlẹ́rìn. Now, a fi àsìkò yìí sọ fún gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, kó Olúwa kó wà pẹ̀lú yín, kẹ́ ẹ rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ènìyàn. Gbogbo ìgbẹ́kẹ̀lé yín kó má ṣe já sófo. A gbé program kan kalẹ̀ ní tí Ọlọ́run ti ṣe àṣeparí rẹ̀ pé káwọn èèyàn kan wá kọ́ iṣẹ́ lọ́fẹ̀ẹ́. A rí i pé ìdààmú bá àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí to the extent pé ńgbà tí wọ́n rí kan ṣe kan, tọ́ bá ní wọ́n fẹ́ lọ kọ́ṣẹ́ níbì kan, wọ́n á ní kán mú 150 wá. Ẹni tí ò ti jẹun tán ní kó mú 150 wá. Ibòmíì gan, wọ́n á ní kán mú 300,000 wá, jù bẹ́ẹ̀ lọ. Kò sí wọ́n ṣe máa ṣàánú ẹ̀ tó, wọ́n á ní kó mú 50,000 wá. Bẹ́ẹ̀ ni wàá dẹ̀ tún lo ọdún 2, ọdún 3. Ṣùgbọ́n èyí ni mo rò nínú ọkàn mi, àní ministry mi dẹ̀ ní ministry tó ń ranni lọ́wọ́ ni, aláti ran àwọn èèyàn lọ́wọ́. Ìyẹn ló jẹ mí lógún. Òun la ṣe gbé program kan kalẹ̀ tó jẹ́ pé ẹjọ́ bá mi show program yẹn, ó wà nínú program tá a fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́.
Tó bá ti di February 1, ọ̀pọ̀lọpọ̀ tí lè wá kọ́ fi àpè àwọn Feed My People organization, àwọn tí wọ́n ràn ìjọ Ọlọ́run lọ́wọ́, 6 month free training, fashion design, catering, barbing, hairdressing, bead maker àti hairdressing pẹ̀lú photograph studio. Ẹ̀rí gbogbo ẹ̀ la fẹ́ káwọn ìwà kọ́ lọ́sàn lọ́fẹ̀ẹ́. Ẹ̀rí ẹ tó bá ní mo gbowó lọ́wọ́ òun, irọ́ pátápátá ni o. Ọ̀fẹ́ ni mò ń fẹ́ káwọn èèyàn wá kọ́.
Owó wọlé wa ń kọ́, kò sówó wọlé náà mẹ́.
Ẹ wọ́n máa gba form, wọ́n máa gba form àti ID card bẹ́ẹ̀ pé mo gbowó tó máa fi kọ́ṣẹ́. Even theology free ni ní church wa. Èmi ni mò ń sanwó fáwọn school tó wá ń kọ́ wa. Ẹ rí, ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, ṣe rí nǹkan tí mò ń fi àwọn owó náà ṣe fún ìrànlọ́wọ́ gbogbo ènìyàn. Adẹ̀tẹ̀rẹ̀ àwọn èèyàn tán ti ń pè. Tó bá di February 1st, àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti ní wọn tán dẹ̀ máa gba owó oṣù. Odidi èèyàn 12 la employ lẹ́ẹ̀kan láti máa jẹ́ pé kí wọ́n lè máa tẹ̀síwájú láti máa kọ́ àwọn èèyàn. A fẹ́ jẹ́ kẹ́ dìde nísìn, kẹ́ ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ìran rere yìí. Ẹ rí, láti mú ọ̀pọ̀lọpọ̀ ìran rere àwọn èèyàn ṣẹ, a fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ fún àwọn opó. Táwọn opó ló wà lójú ọ̀nà ńsìn àti ń ra àwọn nǹkan jọ lọ́tún lọ́sì. Ẹ rí, oṣooṣù la fi ń ṣe léyìí, la fi ń múnú àwọn opó dùn. Kò ń ṣopó nínú Kìrìsìtẹ́nì nìkan àti Mùsùlùmí, torí ẹgbẹ́ chọ́ọ̀chì yìí, ó dá ti Kìrìsìtẹ́nì sílẹ̀, ó dá ti Mùsùlùmí sílẹ̀, láti jẹ́ pé kí ẹ̀sìn má fàjà lórílẹ̀‐èdè yìí, kálàáfíà kó wà. Ẹ rí, a tún máa máa ṣó tẹ́ máa máa rí àwọn nǹkan tá à ń gbé lọ sí mọ́ṣáláṣí.